Aláròye máa wí o.
Kò dára kíjọba fi kún owó-oṣù àwọn òṣìṣẹ́ o, ẹgbẹ́ TDM ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí ìfikùnlukùn ṣe ń lọ lọ́wọ́ láàrin ìjọba àpapọ̀ àtàwọn ẹgbẹ́ òṣìṣẹ́ gbogbo lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ kan tí ìṣèjọba rere lórílẹ̀‐èdè yìí jẹ́ lógún, The Democratic Movement (TDM), ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ náà. Ó ní àkóbá ńlá ní àfikún owó-oṣù àwọn òṣìṣẹ́ yóò mú bá Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè kan. Nínú àtẹ̀jáde tó fi ṣọwọ́ sákọ̀ròyìn Aláròye nìbàdàn nípìnlẹ̀ Ọ̀yọ́, adarí ẹgbẹ́ TDM Ọ̀gbẹ́ni Adésínà Akínpẹ̀lú sọ pé ọ̀nà tí àdínkù yóò gbà bá gbogbo nǹkan tó gbówó lérí tí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí yóò fi fẹsẹ̀ múlẹ̀ ló yẹ kí ìjọba máa ṣán dípò àfikún owó oṣù àwọn òṣìṣẹ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí nìyà ń jẹ látàrí bí gbogbo nǹkan ṣe gbówó lérí. Ohun tó yẹ kí ìjọba ṣe ni láti fi gbèdéke lé iye owó tí wọ́n ń ta gbogbo ọjà lórílẹ̀‐èdè yìí. Èyí ni yóò mú ìrọ̀rùn bá gbogbo ohun tó le koko. Ṣùgbọ́n bí ìjọba bá fi kún owó oṣù àwọn òṣìṣẹ́, ìyẹn kò lè mú àyípadà rere bá ìyà tó ń jẹ gbogbo ọmọ Nàìjíríà àti bí gbogbo nǹkan ṣe gbówó lérí, nítorí kì í ṣe gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí ló jẹ́ oníṣẹ́ oṣù. Nítorí náà, ó rọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti Nigeria Labour Congress (NLC) àti Trade Union Congress (TUC) láti wá ìbéèrè míì gbé síwájú ìjọba. Ó lóhun tó yẹ kí wọ́n máa jà fún báyìí ni bí àyípadà rere yóò ṣe bá ètò ọrọ̀ ajé wa tí owó tí kálukú ń rí yóò fi tó láti gbọ́ gbogbo bùkátà bó bá ṣe pàtàkì sí i. Nínú gbogbo ìjà tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ti ja àjàṣẹ́gun sẹ́yìn, kò sí èyí tí àwọn ọmọ Nàìjíríà kò ṣàtìlẹ́yìn fún wọn níbẹ̀. Nítorí náà, kò yẹ kó jẹ́ pé owó oṣù tó jẹ́ tara wọn nìkan ni wọn yóò máa jà fún bí kò ṣe nǹkan tó bá lè ṣàǹfààní fún gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí, gẹ́gẹ́ bọ́n ṣe wí. Ẹgbẹ́ náà tún bu ẹnu àtẹ́ lu ọ̀nà tí ìjọba àpapọ̀ ń gbé ẹ̀bùn ìtura gbà fáwọn aráàlú. Wọn ní bó ṣe jẹ́ pé ọ̀dọ̀ àwọn gómìnà àtàwọn aṣòfin àpapọ̀ làwọn ẹ̀bùn wọ̀nyí kọ́kọ́ ń dé sí kò dáa. Ó wáá dàbí ìgbà tí ìjọba àpapọ̀ ń fi àwọn nǹkan náà ṣòfò nítorí ó ń fààyè gba kí àwọn kan máa jókòó lé nǹkan tó yẹ kí wọ́n pín fún gbogbo aráàlú. Wọ́n rọ àwọn ajìjàǹgbara nílẹ̀ yìí láti mọ ọ̀nà tí wọn yóò gbà bá ààrẹ orílẹ̀‐èdè yìí Ahmed Bọ́lá Tinubu sọ̀rọ̀ láti ṣàtúnṣe sí ètò ọrọ̀ ajé ilẹ̀ yìí kí gbogbo nǹkan tó le koko lè dẹ̀rọ̀, kí àwọn ọmọ Nàìjíríà lè bọ́ nínú ìnira tí wọ́n ń bá yí lọ́wọ́lọ́wọ́. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.